Mo rí fídíò bàbá Mudiru Markaz, wọ́n wá sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bí wọ́n tiẹ̀ kú o, máa jẹ́ kú máa jẹja kí n tó máa lọ. Bí wọ́n tiẹ̀ kú o, máa jẹ́ kú máa jẹja kí n tó máa lọ. Mo ní àà bàbá wa, mo wá ní pé Mudiru Markaz, bàbá mísì mi nì pé àà ń bọ́ ọmọ yìí wá, àbúrò ọmọ yìí níbo ló wà nù? Bàbá Mudiru Markaz mísì mi ni pé níbo lọmọ yìí wà, àti ẹ̀gbúrú ẹ̀ níbo ló wà? Bàbá mo yìí wà, mo yìí mí inú ọlá yín náà ni mo ti ń jẹ ni mo ti ń mu. Bàbá Mudiru Markaz, mo yìí mí. Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ tí bàbá wí náà, mo ń bọ̀.
Ẹni tó sọ wípé bóun ó tiẹ̀ kú o, òun á jẹja, òun á mú, òun á méje kú, bóun ó bá tiẹ̀ kú o, òun ó jẹja. Ṣé onísúnà nìyẹn?
Tó.
Kò jó ohun mùsùlùmí.
Ah, no, ohun mùsùlùmí kọ́ yẹn.
Tó tú Ọlọ́run.
Ohun mùsùlùmí kọ́ yẹn.
Rárá.
Wọ́n yóò gbàgbé àdìsí máa ń tàṣà bá àbẹ̀kọ́ mímbẹ̀ wọn. Àwọn amílù.
Inú sọ yìí èwo nìyẹn wà.
Tó ṣẹgbọ́n tí bàbá Mudiru Markaz ní, bàbá Mudiru Markaz ní, wọ́n ní ọ̀rọ̀ tí mo sọ yẹn tí mo ní bí mi ó tiẹ̀ kú o, máa jẹ́ kú máa jẹja kí n tó máa lọ. Bí mo ó tiẹ̀ kú o, máa jẹ́ kú máa jẹja kí n tó máa lọ. Wọ́n ní kò ń ṣe ohun mùsùlùmí, kò ń sọ̀rọ̀ mùsùlùmí. Tó tọ́ ni, wàláì tó tọ́ ni. Ọ̀rọ̀ tí ó rújú ni o, ṣùgbọ́n mi fi ṣàwàdà ní bàbá wa Mudiru Markaz. Bẹ́ẹ̀ ṣe pẹ̀lú sàkíyèsí pé kí n má ṣe irú ẹ̀ mọ́, mo gbà, mo gbà bẹ́ẹ̀. Ntẹ́yìn àgbà wa, àyẹn àgbà àfa wa wà fún náà nìyẹn. Tẹ bá ráwọ̀ ọmọ kéékèèké, tá bá ti ń go astray, tá à ń tẹ̀sẹ̀bẹsẹ̀, àbá ń ṣe tí ò lọ, ẹ pè wá sàkíyèsí n tó da ń tẹ́ tíru yóò bá sí, tíru yóò bá sí láti pẹ̀lú wá sàkíyèsí, táwa ní kó wá pè wá sàkíyèsí. Ṣẹ́ni mo gba àwọn oníwòròwòrò tó fi kíní yẹn bú mi báyẹn, ṣẹ́ni mo ní ò dá wọn lóhùn bọ́ tíru yín wá pè mí sàkíyèsí, àbá no no. Ẹ̀yọ́ ọmọ Markaz tó kù, ṣẹ́ni pé bàbá recognize present mi, bàbá rẹ̀ nífẹ̀ẹ́ sí mi náà tún fi pè mí sàkíyèsí pé ohun ilé òṣòwò mùsùlùmí kò dáa. Gbọ́ kí ní ẹ̀rẹ́ jẹ́, mo ń bọ̀, máa sún mẹ́yìn padà sí. Bàbá recognize present mi, wọ́n recognize existence mi pé òun ọmọ yẹn, ọmọ yẹn, ọmọ kan wà tó sọ̀rọ̀ yìí pé bàbá ò rántí wọ, ó parẹ́ máyé, ó dẹ̀ ń gbó bí ajá kiri. Bàbá wa rántí èmi, Allah, alhamdulilayi. Bàbá rántí mi, wọn rántí wọ ọ̀pọ̀ bó ṣe ń ṣe wọ́n wọ́n tó. Bàbá rántí mi, wọ́n wá pè mí sákèésí pé no no, ohun eléyìí òun ṣe ohun mùsùlùmí. But níjọ́ yẹn, èmi ń fi àwọn ẹni tó ń lé mi káàkiri, mo ń fi wọ́n pa á nínú àwọn. Níjọ́ yẹn, mo wá gbé ẹja síwájú, mo gbé ẹja síwájú níjọ́ náà. Bàbá tó wá sọ àwọn ọ̀rọ̀ kan, mo ń bọ̀ èrò nísìn, ẹja lélẹ̀ àti dodo, ọ̀gẹ̀ kí lórúkọ ẹja aṣeníṣe, kí náà porúkọ ẹ̀, bí pé wọ́n fẹ́ wọ́n kọ́ ìdodo ẹja lélẹ̀, ọ̀gẹ̀ bí bọ̀lì lélẹ̀, bọ̀lì aláta òun lélẹ̀ ń sìn. Bí mo ṣe ṣe ń jọ yẹn náà nìyẹn tí mo wá ń fa àwọn pípò yẹn pa lọ́nláìn, mo fi wọ́n pa nínú àwọn. Ṣùgbọ́n àfa wa sọ pé irú tí mo sọ yẹn, ìkan náà àwọn àfa wa tó náà jókòó sí àbálọ̀ sọ pé ṣé mo gbàgbé àdìsí mọ́tàṣà bá àbíkọ́ omi fàwọn àmì nìhùn pẹ́ẹ́n tó bá kọ́ ṣe ìjọ kan, ó ti dára wọn tó tọ́ ni. Ẹ̀jẹ̀ àtúngbọ́ dára.
Ẹni tó sọ wípé bóun ó tiẹ̀ kú o, òun á jẹja, òun á mú, òun á méje kú, Bóun ó bá tiẹ̀ kú o, òun ó jẹja.
Á jẹ kú.
Ṣé onísúnà nìyẹn?
Onísùnà ni mí, bọ̀ tí mo ṣe mistake ó dáa, ó dáa, èmi ṣe wẹ́ẹ̀mù.
Kò jó ohun mùsùlùmí.
Sallallahu alaihi wasallam.
Ohun mùsùlùmí kọ́ yẹn.
Allahu akbar, tó tó lọ.
Ohun mùsùlùmí kọ́ yẹn.
Rárá.
Ṣẹgbọ́ àkíyèsí mi
Wọ́n yóò gbàgbé àdìsí máa ń tàṣà bá àbẹ̀kọ́ mímbẹ̀ wọn.
fàwọn àmì nìhùn.
Àwọn amílù.
Inú sọ yìí èwo nìyẹn wà.
Ẹ ṣe púpọ̀ bàbá wa Mudiru Markaz fún àkíyèsí ẹ̀pẹ̀ mi sí.
Èmi wá ń sọ wípé Ṣé ó tiẹ̀ kú?
Ẹ kẹtó sọ yẹn, kẹtó sọ yẹn, mo ń bọ̀. Mo ń bọ̀, kẹtó sọ yẹn. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àkíyèsí. Ẹ̀yin èèyàn, bá mi dúpẹ́ lọ́wọ́ bàbá Mudiru Markaz pé wọ́n pè mí sákíyèsí lórí ọ̀rọ̀ tí mo sọ yẹn. Wọ́n ní kò dáa pé no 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 no, kì í má sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn mọ́. N táwọn àgbàlagbà wà fún nìyẹn. Tí àgbàlagbà bá pe ọmọ ẹ̀ sákíyèsí pé ah no no no, ọmọ yìí má ṣe bẹ́ẹ̀, ọmọdé náà lè ra àkíyèsí tó bá rí tágbà ń ṣe pé eléyìí ò lọ, bàbá, eléyìí náà ò lọ, eléyìí náà ò lọ. Ẹ̀yin ti pè mí sákíyèsí sìn, àfa wa lẹ jẹ́, bàbá wa lẹ jẹ́. Mo gbà kéèsì yẹn wọlé pé ohun àwọn ẹlẹ́bọ ni o, but fíìmù ni mo wò dé bẹ́ẹ̀, àwọn inú fíìmù ni mo ti wò ó nígbà táwa kékeré. Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, tá a máa ń wo fíìmù yẹn ní NTA, ibẹ̀ ni mo ti rí, ibẹ̀ ni mo ti gbọ́ tí bàbá tó máa ń ṣe Yẹmí Ẹlẹ́bùìbọn, òun ló sọ kíní yẹn. Nínú fíìmù ni mo ti rí. Wàláì tàláì.
Wàláhì, inú fíìmù mo ti rí bẹ́ẹ̀ ṣe wá pọ̀ sákèsì pé no, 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 ó bá rí inú fíìmù kò lọ. Mo ti gbà bẹ́ẹ̀, wàláhì, mo gbà tẹ̀sán wọlé o, mo ti gbà. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run àbá ń dúpẹ́ fún yín, bàbá Mudu Markaz. Ọlọ́run àbá ń dúpẹ́ fún yín náà pé ohun yẹn ń ṣe ohun mùsùlùmí o. Mùsùlùmí gbọ́dọ̀ lo, ó gbọ́dọ̀ tẹ̀lé rule and regulation. Ọlọ́run sọ pé, ànábì sọ pé, kó má kọjá ẹnu, kó má tasẹ̀ agẹrẹ, torí pé tí wọ́n bá ṣèṣì tó bá lọ ṣe mistake, ó lè sọ̀rọ̀ lórí burúkú. Àwọn kẹ́límọ́tò kúfùrù kan wà tí ẹ pé tí wọ́n bá sọ, ó lè sọ̀rọ̀ ní kèfèrí. Ọlọ́run má jẹ́ ká bá wọn ṣe orí burúkú. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, bàbá wa Mudu Markaz. Ẹ mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ọlọ́run bá ń dúpẹ́ fún yín. Ọlọ́run ní járáǹkì láéláé. Now, ẹ jẹ́ ká gbọ́dọ̀ yẹn síwájú. Wọ́n wá sọ kọ̀ọ̀kan tó fọ́ níbẹ̀.
Èmi wá ń sọ fún yín pé ṣé ó tiẹ̀ kú? Ṣé ó ti gbà ẹ́ kó kú?
Mo gbà bẹ́ẹ̀ 100%.
Hatman ìyẹn
Ó ti wà mọ̀bìnrin yá ni.
Ṣé wàá rí kó jẹ́kú kó jẹja yẹn? Ó lè jẹja. Ọ̀ ní sùúrù, ó lè jẹja.
Bẹ́ẹ̀ ni.
Kò sì tó bẹ́ẹ̀, wọn bíire kó jẹ ikú mọ́.
Ah, bàbá Mudu Markaz, mo lè jẹ gungun ẹja. Ẹja lélẹ̀. Ẹ̀yin lẹ sọ pé mi ò tó bẹ́ẹ̀ kí n jẹ gungun mọ́. Ẹja lélẹ̀, mo dẹ̀ máa jẹ́ tegungun tegungun. Ẹni wọn bí mi re kí n jẹ gungun ẹja. Bàbá wa, ah, Mudiru Markaz, mo ń bọ̀. Bàbá wa, bàbá wa, wọ́n ti miss mi. Bàbá Mudiru miss mi gan. Wọ́n ní pé ọ̀ bí la kó jẹ gungun ẹja. Mo mọ̀ bàbá bẹ́ẹ̀ jábẹ́ kí n sọ̀rọ̀ ni. Wọ́n mọ̀ pé mo lè jẹ gungun ẹja o. Bàbá Mudiru mọ̀ pé mo lè jẹ gungun tátọ́sì o. Wọ́n mọ̀ pé mo lè jẹ gungun àwọn ẹja arú mi o. Wọ́n ní ọ̀ bí mi dá kí n jẹ gungun ẹja. Gbọ́ gbọ́ fúnra ẹ̀ ẹ̀ tó tún gbọ́.
Kò sì tó bẹ́ẹ̀, wọn bíire kó jẹ ikú mọ́.
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, ẹ mo ń bọ̀.
Ọ̀ ní sùúrù.
Ẹja rè, ẹja rè.
Ó lè jẹja. Kò sì tó bẹ́ẹ̀, wọn bíire kó jẹ ikú mọ́.
Tó tó, bàbá yẹ wá ní sùúrù.
Ah.
Ẹ mo ń bọ̀.
Wọn bí ire kó jẹ ikú mọ́.
Bàbá yẹ wá ní sùúrù. Òun lélẹ̀, ẹja lélẹ̀. Ẹ̀yin lẹ sọ̀rọ̀ o, ẹ̀yin lẹ sọ̀rọ̀ pé mi ò tó bẹ́ẹ̀ kí n jẹ gbogbo ẹja mọ́ o. Gbogbo ẹ̀yin alágàdá godo tẹmọ ẹ̀yàn ti alágàdá godo, ẹ̀yẹ mọ́gàdá godo yẹn jáde. Bismillah. Jẹ́ wá pépà kí n gbé síwájú, kó bá rí pé kó má rí pé àwọn tó ṣe gúngún yẹn nù. Mi ní sọ́nù. Challenge tí bàbá Mudiru Markaz challenge mi ni mo fẹ́ ni mo bàbá ló challenge mi o. Wọ́n ní wọn bí da kó jẹ egungun mọ́ ẹja. Challenge bàbá Mudiru Markaz ni mo fẹ́ break pé ah, mo lè jẹ egungun ẹja. Bàbá mi máa jẹjà, máa tún jẹ egungun ẹ̀. Ara egungun ẹja rẹ o, ẹkún dúró kankan, egungun ẹja rẹ òun rẹ o. Bàbá Mudiru Markaz wọn tó challenge, wọ́n ní wọn bí dákó jẹ egungun ẹja. Ah, gbogbo ẹ̀yin alásàsì tẹ́ máa kà kọ pé egungun yẹn gun lọ́rùn yá. Ẹ̀yin tẹ́ mọ̀ nǹkan ń fà, bàbá Mudiru kọ́ o, but ẹ̀yin alásàsì tẹ́ mọ̀ nǹkan sà sí èèyàn tẹ́ máa fàgálà gbòòrò tì ọlọ́run fún, ó yẹ wá tì mí lọ́rùn fún kárí. Bàbá Mudiru rán yín ṣe o, but ẹ̀yin gbìyànjú ẹ̀ wò. Mo ń jẹ́ tó gbogbo tó gbogbo ni o. Ẹni pé àwọn egungun yẹn máa gán ní gbogbo ẹ̀ pọ̀. Challenge ni o, challenge bàbá Mudiru ni mo ń ó ní mo ń break yìí o. Bàbá Mudiru Markaz, Ọlọ́run ní jáǹkì láíláí. Eléyìí sọ pé Mr. Man, stop that nonsense. Èmi kọ́ ló ń bá wí, kò gbọ́dọ̀ jẹ́ mi jọ̀gbọ́n tó ń bá wí. Má sọ tó kọ ẹ, má kọ pé bàbá Mudiru ṣe mùsùlùmí. Má bú bàbá wa, àfa mi, ẹ má bú bàbá wa, má bú wọn, ẹ má bú wọn. Òun rèé o, ṣe pé ìwọ tó wò ó, egungun rèé o. Torí sọ̀rọ̀ ní sáré ṣe fọgbọ́n jẹ egungun yẹn kó bẹ orí ẹ̀ dá òkú jẹ egungun ẹja. Ìwọ tó fẹ́ sọ̀rọ̀ yẹn, ṣé wọ́n kò ń jẹ egungun ẹja lulẹ̀ ẹ̀? Ọkọ̀ jẹ gbogbo àwọn ibi kò tún wá ṣe tátọ́sì lélẹ̀, àwọn ẹja tó máa yà wòlé tó máa lé egungun ẹ̀. Bisimilá. Ẹ mọ̀ pé iná máa ń jóyàn, Iná ó máa ń jóyàn. Tọ́lọ́n bá ní kò gbọdọ̀ jóyàn, tàbí lẹ́yìn kó jóyàn. Ànábì wa Ibrahim alayhi salatu wassalam, egungun ẹja rẹ̀ nígbà tó máa jù sínú náà, òun kan gbà pé náà ń jóyàn, ó mọ̀ pé náà máa ń jóyàn, ó lè jóyàn pa. Ilé tó fi jó pé kí ló fà á tí náà fi jó? Ẹ̀yà alágbàlagbòdò ó pé egungun tó kù tààrin ló kù máa jẹ́ ọgbẹ́ sọ̀rọ̀ rẹ̀. Ó tún mú tẹ́gẹ̀ àlẹ́jì là ń tẹ̀kẹ̀ lọ́wọ́ ìwọ ní mi ò tó bẹ̀ kí n jẹ gbogbo ẹja. Bàbá mi dúró lọ sọ. Máa jẹ gbogbo ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, gbogbo ẹ̀ máa tán. Máa jẹ gbogbo ẹ̀ tó ní kò. Máa grand gbogbo ẹ̀. Ah, lóde. Bàbá ẹni bọ́ bí mi rè. Ẹni bọ́ bí mi rè wọ́n tó kù. Ó sì mọ̀ kọ́ni pépà mọ̀ torí sì lórí ìsọ́kọ̀ kẹ́kọ̀ọ́ egungun yẹn rè o. Challenge tí bàbá challenge mi ni mò ń ṣe o. Bàbá Mùdírù ló mọ̀ tó bẹ́ẹ̀, wọn ò bíire tuntun gbọ́ gbọ́ nǹkan wí, wọ́n ní wọn ò bíire kó jẹ gbogbo ẹja mọ́. Jẹ́ sùn ẹ̀mí ẹ̀yà gbọ́.
Ìhà ni lọ́rùn ni.
Ah,
Jẹ́ sùn ẹ̀yà.
Kò sì tó bẹ́ẹ̀ wọn bí ire kó jẹ́ igun mọ́.
Egungun náà mo jẹ mọ́ yìí bàbá.
Ìhà ni lọ́rùn ni.
Ah,
Mo jẹ́.
Ara kò mọ̀.
Wọn bí ire kó jẹ igun mọ́.
Ẹja náà ń sọ, wọ́n ní wọn bí mi lè fi jẹ egungun mẹ́ja. Ah, ah. Bóyá ro ẹja, bóyá ẹja mi ni bàbá fẹ́ sọ, mo tún dábàá sẹ́yìn.
Ó lè jẹja. Ọ̀ ní sùúrù.
Egungun ẹja rẹ o.
Ó lè jẹja. Kò sì tó bẹ́ẹ̀ wọn bí ire kó jẹ igun mọ́.
Egungun mo ń jẹ ọmọ yìí.
Ìhà ni lọ́rùn ni.
Ah,
Ara kò mọ̀.
Wọn bí ire kó jẹ igun mọ́.
Bàbá, last one lele, last one. Tí n bá wá jẹ́ mọ́, tí bá parọ́ kọ́lọ̀ ń jẹ mí yà, mo lè ń jẹ́ mọ́ ń gbé mi live. Nǹkan ló pò mí. Ẹ̀yẹ̀ yàn ṣẹlẹ̀ jẹ́ gungun mọ́ ẹja abẹ́rẹ́ jẹ. Mo ti gbé mi. Ah. Mo ti gbé mi bàbá. Wàláì tí n bá gbé mi kọ́lọ́ jẹ mí yà, mo jẹ tán. Mo ti jẹ gbogbo ẹja bàbá. Bàbá tó wá sọ̀kan mọ́ bá jẹ́ sùn mẹ́yìn sí ọ̀nà òbírí.
Ọ̀ ní sùúrù. Ó lè jẹja. Kò sì tó bẹ́ẹ̀ wọn bí ire kó jẹ igun mọ́.
Ẹ mọ̀ ní tí bàbá Mùdírù fi ṣe kínní, wọ́n kọ̀ wọ́n gbà ọmọ yìí sáyẹ̀dì sí túra. Ọmọ yìí, ọmọ tó máa ń ṣeré yìí, tó máa ń bá mi ṣeré yìí, tó máa ń tí mo kọ́ kéwú jẹ́ pé òun náà wá máa ń ṣe àtàbí ọbẹ̀ ọlọmọ yìí wà. Àbọ̀ tẹ̀ ní ẹni, ṣé mo bú bàbá ń bí ni? Àbórí ìwọ tó wà ń bú èbú ibẹ̀, sórí ẹ̀ wá fọ́ ni. Sórí ẹ̀ fọ́ ni. Ṣé mo bú bàbá ni? Orí ẹ̀ burú ni. Àbọ̀ lórí burúkú làwọn èèyàn ẹni. Kí ló ń bú mi fún sìn? Ṣé mo bú bàbá ni? Sórí bá ṣe bàájì ń bí ni? Láyé ẹ̀ wòlé kọ́mẹ́ntì orí péjì mi mọ́. Mo ti máàkì ojú ẹ̀, mo ti blọọkì ẹ̀. Ṣé mo bú bàbá mi báyìí ni? Ṣé ẹni sùúrù ẹ̀yẹ̀ yàn? Ṣé mo bú bàbá ni? Ẹ bá kọ́mẹ́ntì. Ṣé mo bú wọn? Mi bú wọn náà. O lè wá ìbàdàn wá ń bèèbú wa ń kọ́, o ń bú mi, o ń sọ shit. Mi bú wọn náà. Wàláì mi ò bú wọn. Mi ò dẹ̀ láyé ọkọ̀ mo fẹ́ bú wọn. Kí wàá ló wá ń ṣe ẹ̀ tó wá ń kọ̀ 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 orí ẹ̀ dàrú ni láyé ẹ̀ má tó kọ̀ kọ̀ sí mi mọ́. Ṣé mo bú wọn ni? Kò sí mo ti bú wọn. Ọ̀rọ̀ tó sọ láti lẹ̀, wọ́n sọ pé ohun tí mo sọ yẹn kò dáa, kí n má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Mo lè gbà. Yìí tó wá sọ, tó sọ pé mi ò lè kò tó bẹ́ẹ̀ kó jogungun ẹja, mo lè jẹ. Ẹ wọ́n tó wá sọ pé eku, àìní ò jẹ kú tèmi.
Ìhà ni lọ́rùn ni.
Ah,
Ara kò mọ̀.
Wọn bí ire kó jẹ igun mọ́.
Bàbá afáwa, mo ti jẹ egungun mẹ́ja. Ẹ bá gbọ́dọ̀ tóbi, Allahu Akbar, mo ti jẹ egungun ẹja. Tó bá jẹ́ pé mo máa ń jẹ eku ni, bàbá Mùdírù, Dápẹ́ máa ń jẹkù ni, wàláì máa gbé ku wá sórí program lálẹ́, máa dẹ̀ máa jẹ, máa dẹ̀ gbé mi. Mo fọlọ́ búra, káàbọ̀ máa ń jẹ ni máa jẹ. Táyà kò takò sàlámù ni máa sọ fún àwọn èèyàn pé lọ́ba mi wéku wá, wàláì máa jẹ. Ọ̀yá, mo ń gbọ́.
Nǹkan nìyẹn. Eku ló lè jẹ. Ó jẹku, ó jẹja, èkúté ló lè jẹ. Wọn bí ẹrí kó jẹ asín.
Akaramakun akaramakun mi kẹrin ẹ mọ̀ nígbà bá mùdírù fi sọ̀rọ̀ yìí, wọ́n fẹ́ jẹ́ kí wọ́n fẹ́ ọmọ iṣẹ́ sọ̀rọ̀, mo fẹ́ jẹ́ wọ́n fẹ́ jẹ́ kó afẹ́ kó sọ̀rọ̀ ṣáá náà ni. Kò ń ṣe pé wọ́n ń bá mi jà, ó wù wọ́n kí n sọ̀rọ̀ náà ni. Bàbá mùdírù Markaz, inú mi dùn pé ẹ sọ pé mo lè jẹ́kù. Mo gbà pé ẹ̀yin gan ẹ Àjàsà ẹ̀ pé ẹ kò ń ṣe pé ẹ sọ pé ká máa jẹ́kù o, ẹ kò ń sọ pé o lè jẹ́, but ọ̀n bí ẹ̀dá kó já sí àtẹkù àtàsí. Bàbá mùdírù Markaz, mi ò lè jẹ́, èmi kò lè jẹ́. Èmi ò tiẹ̀ like, mi ò like, especially bí àwọn ẹran gbó yẹn, ẹran mi ò like gbogbo àwọn yẹn, bí àwọn mi ò fi bẹ́ẹ̀ like, mi ò fi bẹ́ẹ̀ like ẹ̀. So mi ò lè já sí, mi ì dẹ̀ lè jẹ eku. Eku tẹ́sí pé even gan tẹ́ ní mo lè jẹ gan, èmi ò fi bẹ́ẹ̀ like ẹ̀, èmi ò lè jẹ, mi ò lè jẹ láéláé. So èyí tí mo lè jẹ náà, mo ti jẹ ẹja ẹ̀rẹ̀ mi ò lè jẹ gungun mọ́, mo ti jẹ gungun mọ́. Ọlọ́jà sórí rẹ̀. Mo dúpẹ́ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ojú Markaz fàkíyèsí pàtàkì tẹ̀ pè mí sí, àkíyèsí tó pè mí sí rèé o. Fún wọn tó bá mọ̀ gbọ́n tó wí ń bí wọ́n ní tí mo sọ yẹn ò dá, mo dẹ̀ ní sọ lọ́mọ láíláí.
Ẹni tó sọ pé bóun ó tiẹ̀ kú o, òun á jẹja, òun á mú, òun á mi jẹku, bóun ó bá tiẹ̀ kú o, òun ó jẹja. Ṣé onísúnà nìyẹn?
Ṣùgbọ́n onísùnà ní bàbá àmúdó mọ́ta mo ṣe mistake.
Ah, no, ohun mùsùlùmí kọ́ yẹn.
Ẹ̀yẹ́ kọ́ tó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹkú iṣẹ́ òponu.
Ohun mùsùlùmí kọ́ yẹn.
Ọ̀pọ̀lọpọ̀ ìwé ló kú iṣẹ́.
Wọ́n yóò gbàgbé àdìsí máa ń tàṣà bá àbí kọ́ mímẹ̀.
Yẹ blọọkì ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ yẹn.
Nínú sọ ìwé wo nìyẹn wà?
Mùdí mọ́ta tó wọ́n bú mi ni.
Èmi wá ń sọ wípé
Ìwọ tó kọ ọ̀rọ̀ yẹn pé ọ̀pọ̀lọpọ̀ kú iṣẹ́, ọ̀dẹ̀ ní onílàkàyè.
Àwọn hatman ìyẹn sì di.
Tí wọn bá pè é sákèsì tó máa àtàkì onítọ̀hún ni. Ìwọ ọ̀dẹ̀ tó sọ pé ọ̀pọ̀lọpọ̀ ẹkú iṣẹ́ torí kórìí ẹ̀ ò pé. Bàbá pè mí sákèsì, ìyẹn ti wá mí ní pé kí wọ́n máa bú wọn. Wọ́n lò nílàkàyè lórí o mọ tẹ́mi bá ń jà ìjà tèmi, mo ń ja ìjà tèmi pẹ̀lú ikimọ̀ ni. Ní ìgbà tí tó bá rí mi pé mi ò dá sọ̀rọ̀ àwọn sàábé, wọ́n bú sàábé, wọ́n ṣe kìnnì kan, èmi ò ní dá sí. Wàá béèrè pé kí nìdí? Ìdí tí mi ò fi ní dá sí ni pé àwọn àáfàá tó kájú òṣùwọ̀n, wọ́n ti dìde sọ̀rọ̀ yẹn láti máa jọ fìmọ̀ wọn ra wọn pé eléyìí ló tọ́, eléyìí ò tọ́. Tó ti yẹ ní ìgbà tí mo ń dá sí gbà yẹn, àwọn púpọ̀ púpọ̀ nú àwọn àáfàá yẹn dákẹ́, wọn ò sọ̀rọ̀. Ṣé o gbọ́ mi? Púpọ̀ nú àwọn àáfàá yẹn, wọ́n dákẹ́, wọ́n àwọn gan wà ní intellectual bondage, wọ́n ti fẹ́nu dè wọ́n. Púpọ̀ nú àwọn àáfàá yẹn, wọn ò lè jáde sọ̀rọ̀. Ṣùgbọ́n sìn ó mọ iye àwọn àáfàá tó jáde tó ṣe fídíò tó ń kó rọ́ọ̀dù fáwọn tó ń sọ̀sọ̀kúsọ mẹ́sìn. Tí bá wá dákẹ́, tí bá wòran, ṣé tó jó ni àbí tá ìlè jà? Nígbà tí ẹ pa àwọn tí ẹ kó jáde, àwọn tí ẹ kó ń ṣiṣẹ́ tí ń ṣiṣẹ́ wọn, àwọn tí ẹ kó sọ pé léyìí ò tọ́, kí wọ́n á ní kí màá sọ, kí màá pariwo, kí màá jà. Onílàkàyè, onílàkàyè nìyẹn.